Bá gbọ́ anything lẹ́nu yín, máa jẹ́ tán. Bá gbọ́ anything lẹ́nu yín, máa jẹ́ tán. Ó yẹ máa para hallelujah. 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 Hallelujah.
Sure, sir. Yeah, easy. Báwo ni?
Dáadáa ni sir. N fẹ́ béèrè pé incident yẹn báwo ló ṣe ṣẹlẹ̀ gangan, sir?
Gbogbo ẹ̀ kàn dàbí fíìmù lójú mi ni. Bí fíìmù ni.
Ẹ dẹ̀ nídùú pẹ̀lú anybody, sir?
Kí ni ọ́fíìsà mi fẹ́ ní deal pẹ̀lú àwọn èèyàn fún? I don't do dirty job.
But àwọn people yẹn, ẹ notice kankan lójú wọn rárá?
Mi ì rojú anybody, mi ì tiẹ̀ rojú wọn, mi ì dá wọn mọ̀ gan. Tí bá pàdé wọn ta gan, mi ò rò pé mo rojú wọn rí.
Àti ẹ̀dúpẹ́ fọlọ́run tí ẹ kókò jù báyìí lọ tí wọ́n harm yín, tí wọ́n ṣe anything.
I give God the glory because mo kọ́kọ́ rò pé wọ́n máa wà dangerous jù báyẹn lọ ni, but me are looking at things at the end of the whole thing, kò sí nǹkan kan, àti pé wọ́n ṣìyàn mú ni. Èmi kọ́ ni wọ́n ń wá, ó lẹ́ni tí wọ́n ń wá.
All right, sir. Okay, sir.
Ọlọ́run ti yanjú gbogbo ẹ̀ ṣá.
A dúpẹ́ fọlọ́run.
So kò sí wàhálà, máa rí ẹ later.
Welcome to your new office.
Oh, shit, thank you very much.
I hope you like it.
Yeah, ó wà okay.
That's good. Pẹ̀lú gbogbo àlàyé tí mo ti ṣe fún ẹ, ṣé o ní ìbéèrè kankan tó fẹ́ bi mí?
Well, for now, kò sí. Tí n bá ní, definitely máa kàn sí ẹ.
All right, no problem. Now, common utilities.
Okay.
If you want to reach me on your intercom, number tó máa pè lélẹ̀. Office DPO, number rẹ̀. Office DCO, number rẹ̀. Office 2IC, number rẹ̀. Office SO, number rẹ̀.
That's good.
Now, case àwọn mechanic tí wọ́n fi mọ́tò jalè káàkiri.
Okay.
Yeah, case woman tí àwọn guys kan tó rape ọmọ rẹ̀. Okay. Case Chief Dúrójayé rẹ̀ tí ìyàwó ẹ̀ jẹ́ lọ́ọ̀yà. And you are the IPO.
Wow, that is very, very interesting, no?
Now, wọ́n ní bí iṣẹ́ ọ̀pẹ ní ẹnìkan pẹ̀ṣẹ̀. O mọ̀ pé ọ̀gá máa need a report lórí àwọn files yìí very soon. So o ní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ ní kíákíá.
Well, màá gbìyànjú agbára mi.
Okay. Tó bá dẹ̀ need anything, kó jẹ́ kí n mọ̀.
Definitely I will do that.
All right.
Thank you.
Ìyàwó ẹ̀ àti àbúrò ẹ̀ ti wà round.
Really?
Yeah.
That's good. Showtime.
Ṣé wọ́n ṣe léṣe báyìí?
Oh, Ọlọ́run ò jẹ́. I'm very much okay.
Ẹ káàsán.
Yeah, well, báwo ni díẹ̀?
Mo wà okay.
Pẹ̀lẹ́.
But ìgbà wo gan-an ló fẹ́ stop ìwà àwọn gbọ́mọgbọ́mọ yìí? Ó ti ń pọ̀ jù.
Bá a ṣe ń mú wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń pọ̀ sí. I know very soon ọwọ́ máa tẹ gbogbo wọn lágbára Ọlọ́run.
Àmì. Kí wá ní àwọn ọ̀gá yín sọ?
All investigation lọ lórí wọn, so kò sí wàhálà. Wọ́n máa mú wọn, kò sí bọ́n ṣe lè ṣètò. Ọwọ́ ọlọ́pàá máa bà wọ́n. We are trying, we are doing our best.
Okay, good. Ṣá lè máa lọ sílé báyìí?
Yeah, sure.
Mọ́mí, kí ló dé tí Lawrence fi ń ṣe bí àlejò nílé?
Bí àlejò bí báwo?
Ẹ̀yin ò notice ẹ̀ ni.
Èmi ò ṣàkíyèsí ẹ̀ débẹ̀.
Ó ń ṣe bí ẹni tó máa kọ́kọ́ wọ bíbá yìí for the first time.
Aya mi. Wọ́n ní ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní bá wọn bọ́ ọba kò sọ láéláé. Ìwọ ò mọ̀ pé jìnnìjìnnì àwọn tó wálé yẹn ó sì wà lára ẹ̀yìn. Èmi gan tí mo jẹ́ ìyá yín ó wà lára èmi náà.
Ìyàwó, kọ́lọ́run má jẹ́ ká rí ogun káwọ́ sókè dojúbolẹ̀ mọ́.
Àmín, àmín.
Even èmi fúnra mi tí mo bá rántí incident tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ṣọ́ọ̀kì yẹn sì máa ń disturb mi. Ká má àti sọ̀yàn tó ń gbé lọ jìnnàjìnnà. Wọ́n ní ìdẹ̀rù.
Ẹ ṣé mà, ẹ jọ̀ọ́ mo ń bọ̀.
Aya mi kò mọ nǹkan kan. Kọ́lá nílùú rẹ̀ kó má jẹ́ ká rírú ẹ̀ mọ́ ni. Àdúrà la máa máa gbà. Àdúrà ni o.
Mọ́mí, ọ̀rọ̀ wa tiẹ̀ tọ́pẹ́. Ká má ṣọpẹ́ ni. Tó bá jẹ́ wọ́n ti pa wọ́n àbọ̀n ṣe wọ́n léṣe nǹkan.
Ah! Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o tó jẹ́ fojú sunkún ọmọ.
Morning, sir.
Lizzy, morning.
File Mr. Kasali Jimoh nìyẹn. DPO ní pé àwọn fẹ́ mọ final report yín, sir, according to your investigation.
Kasali Jimoh. Èwo nínú àwọn Kasali Jimoh?
Guy tí ẹ bá bọ̀ nínú shop ẹ̀yìn.
Lọ gbé fún Officer Kẹ́mi kó ṣe investigation tẹ̀. Come on, next thing.
But sir, ẹ̀yin lẹ mọ nǹkan tá a lè ṣe lórí case yìí. Bóyá kí a charge ẹ̀ sí court lọ́la or kó remain sí custody wa.
Ó gbọ́n nǹkan tí mo sọ fún ẹ ni. Go and give it to Officer Kẹ́mi. Move it.
Mo ò rántí Kasali Jimoh ni. Ah, ah, mo ti sọ case ẹ̀ fún ẹ rí náà. Ó yá, ṣòrí Kasali Jimoh yẹn, bàbá ni. Ọdún ẹ̀ báyìí òun làwọn olè máa ń tọ́jú ìbọn sí. Ó kàn máa ń fi iṣẹ́ yẹn, ó kàn máa fi ń ṣe bójúbójú ni. Tó bá ti fẹ́ lọ ṣe operation lálẹ́ ni wọ́n á lọ yọgbà. Ṣòro òun fúnra ẹ̀ gangan, ó ní gang tiẹ̀ lọ́tọ̀, mẹ́rin ni wọ́n ń bẹ̀. Ìgbà tí wọ́n máa arrest òun, òun nìkan ló rí arrest. Ìgbà tí àwọn ọlọ́pàá tọ́jú ẹ̀ dáadáa, òun ló jẹ́wọ́ bó ṣe kọ àwọn mẹ́ta. Moving. Òun ni, sir.
Oh, bọ̀bọ̀ yìí ni. Mo rántí ẹ̀. Yeah, I remember him. Take him away. Take him away.
Move, Dìndìnrín. Now, ṣorí case tó wà lẹ́yìn, ó simple. Nǹkan tí DPO kàn fẹ́ mọ̀ ni pé, ok, ṣé ká charge bọ̀bọ́ yìí sí court ni àbí ká ṣe retain ẹ̀ sí bíbáyìí tó máa fẹ́ ráwọn tó kù ẹ̀?
As a colleague, kí ni wọ́n rò bá lè ṣe?
Well, nǹkan tí èmi kàn rò ni pé jẹ́ kí a ṣe detain ẹ̀ náà sí bíbáyìí títí wọ́n máa fi ráwọn tó kù ẹ̀. Ṣó ti yẹ? Tó bá lè ti ráwọn tó kù ẹ̀, á charge gbogbo wọn papọ̀ sí court lẹ́ẹ̀kan náà.
Well, ìyẹn náà bad. Let's do it that way. Tó bá jẹ́ bẹ́ẹ̀.
But you need to be careful. Okay?
No problem.
Hello? Hello?
How you doing?
Fine, you?
I'm Inspector Lawrence.
I'm Smart.
Látọ̀dọ̀ Chief Adams.
Of course I know. Yeah.
So where is the guy?
Yeah, ẹ má worry. Ó wà ní hideout wa. Lóòótọ́ mo mọ̀ pé iṣẹ́ yín ni.
Okay, that's good. Àwọn other guys ńkọ́?
Ah, àwọn náà wà ní hideout. Excuse me.
Okay.
Walex. Yeah, the guy is here. Oh, good. Good. Okay, àjọ ń bọ̀ nsìn.
Smart o. Big Smart.
I'm here.
Ẹ wo, ọ̀tọ̀ lọ́rọ̀ àwọn Yorùbá o, tí wọ́n ní méjì méjì lọ́lọ́ máa ń dá yàn.
Lọ́lọ́ ń dáyàn.
Ọmọ èmi gan ṣe ń wò ní ṣá.
This is real. Well, my name is Alex.
I'm Luma. Okay. 220. I'm Iskori.
Thank you. I'm Inspector Lawrence.
Smart. So how far, chief nko?
Yeah, everything went okay.
All right.
So, can I see the criminal?
You mean your twin brother? Is here? Why What are you?
Okay.
Mo lọ tí ń bọ̀.
Mi wà ní sitting room ni.
By 3 a.m. Doing what?
I'm going through some file case that I have. Nǹkan tí mo ń ṣe nìyẹn.
I hope that you're okay.
Yes, I am there.
All right.
Tomorrow, dear. Good night.
Night.
Ó ti yẹ ìwọ ní kò kàn ṣiṣẹ́ ẹ̀.
Walex!
Àwọn ọ̀dà ìpàdé wọn wà ní.
Walex, your phone dey ring o.
Àwọn tó wálé láti.
Àbí kí n bẹ́ẹ̀ gbé?
Who dey call?
Àwọn òṣàlẹ̀
I don't know. One number like that. Wọ́n mú iṣẹ́ wa.
Hello, hello. Ade Baba. Kò sí ṣòro. Everybody wà mí báyìí. Kò sí wàhálà, wọ́n wà ní kàbá yẹn bẹ́ẹ̀. Everything just dey alright. Oúnjẹ. Àfọ àṣẹ ọ̀pọ̀ yẹn ti jẹun.
Kò jẹun ẹ, kí ló ṣẹlẹ̀?
Aláyọ̀ ní bàbá yẹn jẹun, wọn ló ń gbà rẹ̀ bí ọ̀pá o. Lọ́wọ́ aláwọ̀ afún lóúnjẹ. Wàá fún lóúnjẹ. Okay, baba, nice one. Nice one.
Ní aláyé ló ṣẹlẹ̀.
Mo kọ́ fún láyé lóúnjẹ.
Òpin ọkàn mẹ́tò lè
Smart.
Yeah.
Bọ́ọ̀lù máa ń ṣètò oúnjẹ wọn, kí ló wá fún náà?
But as in no gree chop, ṣé kí n gé ẹran ara ẹ̀ kí wọ́n á mú oúnjẹ kí n lẹ̀ mọ́ ni?
Ọmọ fọ́ọ̀sì lè kó jẹun wọ́n kú síbẹ̀ yẹn o. Ẹ fọ́ọ̀sì kó jẹun.
Ó dáa o, ẹ jẹ́ káyé yọjú sí ayé mọ̀.
Ògo ó fẹ́ jẹun, ó fẹ́ jẹun sí. Wá kékeré mi fún lóúnjẹ mi ń gbà ẹ̀.
Ẹjọ́ kò rí ẹ pé 220. Á lọ fún lóúnjẹ kó jẹun. Ṣé orí ẹ pé o? Tí lè do you.
Àbí ẹ kò ní jẹ méjì, oúnjẹ yọ kan péré náà ni.
220. Ìlú àlọ́ ẹ̀jẹ̀ lè kọ́ ló sọ.
Á fún lóúnjẹ ńsinsìn.
Ọmọ kò sí eré ló ń jẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ka fún ẹ̀ jẹ.
Ṣé mi fẹ́ fún lóúnjẹ tí?
Abeg, weather for you.
Á fún lóúnjẹ.
Weather for two. Ẹ kún mi.
Bóyá kí mi máa ṣọ́lé àbí.
Àgbẹ̀ tẹ̀lé wa tẹ̀lé.
Ẹ̀ kò sí léèrè. Ó lè fún mi lẹ́rù kankan dání o.
Ee. Kó o jẹun kó o mọ.
Bàbá ó ti eyín bóyá lọ ni mo yẹ kó fún yín yẹn bàbá èmi náà sáré márùn kọ́kọ́ sára lẹ́nu.
Àwèrè màá lè kẹwọ́ fowó tèmi fi ṣàárọ̀ kankan.
Ayé ti gbà yín kó lọ gbà yín o.
Àdúrà yà bàbá, ó dà pé bí nǹkan ṣe lọ ni, ó dàbẹ̀ ìwà yẹn 2 weeks la ní máa wé fún yẹn shop náà.
Ee, ọmọ yìí padà gẹ́ẹ̀tì dá.
Ah, ọfíìsà Friday. Ah.
Why Lawrence now? Alaye, why Lawrence?
How far ìwé ló ṣe?
Mama.
How are you?
Mo fọ́ ọ.
Ay, fọkànbalẹ̀, ṣé ti yẹ? Ṣorí Lawrence tó ń wọ̀ ẹ́, òun náà ti cooperate, ó ti dára wa ti di nǹkan kan náà. Change ti dé.
Ah. Lawrence change. Ojú àlàyé tẹ̀mí wo yìí, ojú eléyìí ò change, eléyìí lé o.
Fọkànbalẹ̀ náà, ah ah. Ṣé mo fún ẹ lóforí ni? Ṣé mo bá ẹ sọ irú ẹ̀ lánàá tì ní? Ojú ẹ̀ kàn lè ta ni, ó tutù nínú. So anytime tí mi bá ti ní chance láti wá síbí wá láti wá gba owó, Lawrence ló máa wá.
Ẹ ah, ráyè kọ́rọ̀ yìí máa ti ń dùn tọ́mọ díẹ̀ díẹ̀. Lawrence, ẹ kò sí béèrè o yá bílẹ̀ wàláì mo fọ́, mo fọ́, mo fọ́. Lawrence, wá ẹ wá ẹ wo bí kò sí béèrè o bẹ́ẹ̀ wà ẹ gan ẹ bá gbádùn èmi gan mo yá wèrè gan o. Ẹ̀yin boys, ẹ torí wọlé, torí wọlé, kò séwu. Bàbá o yá wàláì mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́. Kò séwu Ọlọ́run, kò séwu lóko, kò séwu lóko àbí búrẹ́dì mo kó wèrè wèrè yìí sí kan ẹ farabalẹ̀ jókòó ẹ. Lawrence, èmi kò mọ̀ pé ìyá ìṣe bí ẹ̀kẹ́ mi lè ṣòwò èkó náà láti ẹ̀kọ́ bẹ́ẹ̀ láti
Ó tó di pé owó yẹn wà important.
Mo ti gbọ́. Káàbọ̀ ọkọ mi, kó àtàrọ̀.
Ẹ lẹ́ mà.
Iṣẹ́.
Ṣé kò sí wàhálà?
Kò sí, kò sí.
Oh my God.
Ẹ káàbọ̀.
How are you there?
I'm fine, darling.
Okay.
Ah, well, Ọlọ́run ló máa kúkú parí ìjà mi àti yín.
Ta ló ń jà, ta ló ń bára wọn jà? Kí ló fàjà?
Kò bẹ́ẹ̀ jà mọ́, kò bẹ́ẹ̀ jà mọ́, mo mọ̀ pé kò bẹ́ẹ̀ jà mọ́.
Ó dáa, tí ẹ bá bá mi jà mọ́, ẹ fún mi nọ́mbà agent yẹn.
Agent? Which agent is talking about? What agent is that?
Agent tí ó bá ń clear.
Agent. Oh. Oh, mami, ṣé ti jẹun? Ṣé wọ́n ti fún yín lóúnjẹ? Ṣé wà okay?
Mo wà òkè. Ṣé ọ̀rọ̀ tó ń sọ ò lésì ni?
Ẹ wò, mami, since tó ti fún yín lóúnjẹ, I'm happy.
Ẹ̀gbọ́n mi, ẹ̀mí gbé adúrú bó ṣe bẹ̀yìn tó ẹ̀ tí dáríjì wọn.
Yeah. Can't you understand, for crying out loud?
Okay, tẹ bá fi pé ẹ ti forgive me, Mrs. Adeyemi ní kí fún yín ní kinní pé kí n gba parcel tó wà lọ́wọ́ yín wá, because tí a bá rí parcel yẹn, a ní lè clear àwọn ọjà tá a fẹ́ clear.
Oh, Mrs. what?
Mrs. Adeyemi now. Àwọn náà lọ ní kí fún yín ní kinní pé ó ní nǹkan tẹ́ jọ sọ tẹ́lẹ̀.
Okay, Adeyemi.
Yeah.
Okay. Sọ fún Mrs. Adeyemi, right? Sọ pé màá rí wọn. Mami, yeah.
Ẹ ṣe ń bínú ni.
Ó ti rẹ̀ ni.
A ti ṣe dá ẹni ẹlẹ́ni lóhùn. Ẹ wò, ẹ má bínú jàre.
No problem, ó máa ń ṣẹlẹ̀. Ó kàn look somehow ni, very funny.
Ẹ wò ó, rẹ̀ wọ́n náà ló máa jẹ́, àbí?
Bínú.
Mọ́mì, ẹ má gbàgbé owó tí bí o, ó wà very important.
Wàhálà ẹ̀ pọ̀. Mo sọ fún ẹ pé kí wọn náà mójú ẹ débẹ̀. Ó láìkí owó báyìí. Wọn náà ojú àwọ̀ báyìí làwọn fi ń gbọbẹ̀.
Mọ́mí, má dà wọn lọ, wọ́n ti láìkó owó.
Tí n bá lọ sí ṣé tí n bá ní kó gbà, ṣó ní gbà?
Àmọ́ máìlì tó bá jẹ́ ẹni máa gbà.
Mi ò really understand àwọn ìwà ìmọ̀ nínú ilé at all.
Jọ sọ fún mi, irú àwa wo gan-an ló ń wù tí kò yẹ mọ́?
Ó pọ̀, ọ̀rẹ́ mi. Imagine kó má rántí ibi tí a máa ń fi ọṣẹ inú bathroom sí mọ́.
Àwọn kan wà ń gbà mí tó máa ń ṣẹlẹ̀ tí kò possible. Nǹkan tó ń rò pọ̀.
Imagine kò mọ ibi tó ń tọ́jú àwọn boxers ẹ̀ sí nínú ilé mọ́.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀?
Àtọjọ́ táwọn ayákìlá má ti wá máa nù.
Ah, jọ ṣé kò ṣe pé ọfọwọ́kọ̀ kó má yẹ pé bóyá ìyẹn ló ti ń Affect brain ẹ̀ díẹ̀díẹ̀.
Ó ní ìwọ ò ṣe nǹkan kan fóun ló sọ.
Ọlọ́pàá. Ọlọ́pàá wo nìyá máa jẹ́ta tó máa lù bí ẹni lùbàrà tó máa délé sọ? Ṣé ó mọ̀ pé mo náà máa fẹ́ protect orúkọ ẹ̀ ní?
Ó dẹ̀ rí yẹn sọ. Màá tún fi lọ màmá ẹ̀.
Ah, ìyẹn máa better o, bí akọ́ ètò wọn kò ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n, kí lẹ sọ pé fẹ́ jẹ lẹ́ǹkan?
Dodo àtẹ̀yìn.
Lawrence.
Yes, dear.
But you told me you want your best food.
Yeah, of course.
Which is dodo àtẹ̀wà?
Of course.
Duh. So, ìgbà wo lèyẹn tún di best food ẹ o?
Nothing like best food, my dear. Nǹkan téèyàn bá ń jẹ lẹ́nu lákòókò ní ìgbà tó yẹ is the best food. Though later ó tún lè change o, you know now.
Mi ò ní kò dáa, but the sudden change ló surprise me. So, kí wá ní best food ọkọ mi lẹ́yìn ilé?
Sweetheart, you know. Iṣu àtẹ̀yìn, of course.
Tèmi ò bá wá like nǹkan.
Oh.
Lawrence yàtọ̀ sí Jùmọ̀kẹ́. Ọ̀ọ̀, kí ló dé dé? Bọ̀dá mi, whatever your best food is has to remain your best food. Don't try to convince my brother.
Ẹ má bínú, ìyá ọkọ mi.
Bínú kẹ̀, èmi ò bínú.
Ok, ṣe mọ̀ pé àní pẹ́ bẹ̀rẹ̀ case Chief Jayọ̀lá mọ́?
Case wo nìyẹn? Chief Jayola.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Case tí ó wà in charge èmi àti ẹ.
Ìgbà wo ni case yẹn náà?
Lawrence.
Yeah.
Okay, next month.
Okay. Oh, kọ̀ọ̀kan jóná bẹ́ẹ̀, kí ló ń jóná?
Yeah, the plantain is on fire.
You see what I be telling you?
Is that what I'm talking to you about? Lawrence, how far with your investigation?
I'm still on it.
Wo case tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn gógógógógógógó. Case Chief Jayeola. Wo, ó mọ nǹkan tá a nídìí sí. Gbogbo ọgbọ́n tá a máa dá tí case yóò fi ní wáyé.
But báwo ni case ṣe dọ́wọ́ ìyàwó mi?
Lọ́ọ̀yà níyàwó ẹ̀ náà. Dájúdájú, ọ̀dọ̀ ẹ̀ ní secretary Chief Adams àti ọmọ Chief Dúró Jayeola gbé case yẹn lọ.
Ṣé case yìí ti already wà ní court nìyẹn?
But ìwọ ní IPO náà.
Ẹ má dà mí lórí rúkẹ́. Ṣé wọ́n ní any evidence of the murderer?
Ó dà bẹ́ẹ̀. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. A máa máa lọ sí ọ̀dọ̀ Chief Dúró Jayé. Tá a bá débẹ̀, gbogbo ọ̀rọ̀ yìí ó máa nítumọ̀.
Ah, okay. Hello. Ah, wo, lọ fọkàn balẹ̀. Èmi ò rò bí wọ́n ní any evidence o. I don't think so. Báwo ni wọ́n ṣe mọ̀? Ah, my secretary. How? How? Mi ò gbàgbọ́. Mi ò gbàgbọ́. I don't believe in it. Okay, no problem. Tẹ́niọlá,
Sir.
àṣírí mi wo ló mọ̀?
Mi ò mọ kankan, sir.
Ẹ má gbé yẹn wá o. Sórí nǹkan tí mò ń bí ẹ yìí, tí n bá ṣe ń bí ẹni kó máa dá mi lóhùn.
I don't want you to tell lie. Àṣírí mi wo ló wà lọ́wọ́ ẹ?
Mi ò mọ̀ kankan nípa yín, sir.
Hey, okay. Kí ni nǹkan tí Chief Jayéọlá, kí ló rún ẹ?
Wọn ò rán mi níṣẹ́ kankan.
Hey! What's your problem? Tó o bá fẹ́ kí gbàdógbàdó kó gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Wojú mi, wojú mi, look, it's better kó sọ tòótọ́ fún mi, kó dẹ̀ jẹ́wọ́. Kí ló wà láàrin ìwọ pẹ̀lú Chief Jayéọlá?
Ẹ sà, wọn ò rán mi níṣẹ́ kankan. Kò ju wípé nígbà tí wọ́n wà láyé mi àti wọ́n jọ befriend ara wa, sà.
Mo sọ náà, Tẹ́niọlá. So ìwọ àti ọ̀rẹ́ mi ẹjọ́ ń ṣe mùkúlùmùkẹ́ ẹ́, ẹ̀kan wọlé, ewé ń jáde, àbí? Nǹkan tó ń sọ fún mi kọ́ nìyẹn. Ah, kò bá má ti jẹ́wọ́. So o ní gut, Tẹ́niọlá, o ní gut láti máa befriend ọ̀rẹ́ mi. Ẹ́ Tẹ́niọlá, ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀? Anyway, àbọ̀ abá nìyẹn. Lókè àgbójú sókè, kí ló mọ̀ nípa camcorder?
Ah! Ah, mo gbé camcorder. Mi ò mọ̀ kọ́kọ́.
Kí ló mọ̀ nípa camcorder?
Ní ọjọ́ kan, sá.
Sórí gbogbo ààrẹ imú ẹ̀ imú ẹ̀. Sórí mo like pointed nose ẹ̀yìn bó ṣe point àfi bí imú àwọn òyìnbó.
Ah, Chief, ara kan tẹ máa fi mú mi náà nìyẹn.
Imú yẹn ló fi jọ mí.
Ní kí ni?
Imú yẹn ló fi jọ mí. Ẹ máa ìdí aṣọ rí pé mo tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ ṣe fún ẹ. Mo plan pé ohun tí à ń ṣe tí ó bá ti dá, mo fẹ́ gba ṣọ́ọ̀bù fún ẹ.
Ẹ máa gba ṣọ́ọ̀bù fún mi?
Máa gba ṣọ́ọ̀bù fún ẹ.
Ah, inú mi máa dùn tẹ́ bá lè ṣe fún mi.
Mélòó ni máa sọ tí máa ní mò ń parọ́? Ṣùgbọ́n kókó kan wà ń bá wà ń bẹ o.
Kí n tún yẹn?
O ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀gá ẹ mọ̀ o. Mi ò fẹ́ kí ọ̀gá ẹ mọ̀ o.
Báwo lọ̀gá mi ṣe fẹ́ mọ̀? Àfi tó bá jẹ́ pé ẹ̀yin ń lọ discuss ẹ̀ pẹ̀lú wọn ló máa fi mọ̀.
Ngbà mi ò ya wèrè, báwo ni màá sọ fọ́gá ẹ pé mo rún ẹ? Mi ì lè sọ fọ́gá ẹ pé màá ní ọ̀gá o, mo rún ọmọ ẹ o, ṣó possible ni?
Àfi tẹ́ bá sọ.
Èyí rà mi ò lè sọrú ẹ. Mo yìí gbádùn ẹ lọ́wọ́, mi ò lè sọ, mi ò jẹ́ sọrú ẹ nígbà tí o ṣe pé wọ́n ṣe pé fún mi.
Ìyẹn tí ló mú mi rántí. Báwo ni contract tó wà láàrin àti ọ̀gá mi?
Dúdùn lọ́sùn máa so ní agbára Ọlọ́run.
Mi ò.
Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run tó máa fi di ìwòye ọ̀la, ó yẹ ká ti máa ka owó. Ọ̀ á ti bẹ̀rẹ̀ sí ní ka owó. Wàláhì bó ṣe máa.
Ọlọ́run á jẹ́ kó rí bí lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Torí mi náà máa wà happy ni.
Èyí wọ́n náà mú nǹkan lá.
Ah.
Ẹ ṣó wá rí màìdíá. Ó ní iṣẹ́ kan tí mo fẹ́ gbé fún ẹ.
Irú iṣẹ́ wo ni?
Kì í ṣe ohun tó le, ṣùgbọ́n pé àwọn àgbà bọ̀ wọ́n ní ojú lalákòó fi ń ṣọ́rí. Torí ọ̀gá ẹ yẹn ó desperate gan. Mo ń bọ̀. Sórí kánkọ̀dà ẹ̀, mo fẹ́ gbé fún ẹ kó bá mi lọ mount ẹ̀ sọ́fíìsì ọ̀gá ẹ̀. Ẹ má ṣe hà. Ṣòro pé ọ̀gá yẹn mo rí to be a very desperate somebody. Ẹ̀dá ilé gan-an tó bá dẹ̀ ti dọ̀rọ̀ olówó ojú ẹ̀ ṣe máa máa ṣáná ló máa ṣe wáì wáì wáì, and anything can happen sẹ́dá láyé yìí. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní èèyàn kì í lígi lóko kó má mèso ẹ̀. So ohun tó máa ṣe fún mi ni pé wàá bá mi lọ mú kámẹ́rà, wàá lọ bá mi mount ẹ̀ sọ́fíìsì ẹ̀, because ojú lalákàn fi ń ṣọ́rí, so that if anything wants to happen, eléyà jẹ́ good evidence. Kì í ṣe bí nǹkan kan kò lè harm ẹ nothing o, but it's just for security purpose. Because tá a bá ń discuss ọ̀rọ̀ lówó dé, ọ̀gá ẹ̀ can ó lè fẹ́ do, he can do and undo.
Ẹ sure pé ilé ò ní fa any problem ṣá?
Kò lè à ń gbà tí mi ò ya wèrè. Are you getting what I'm saying now? Ìyàwó tèmi lọ kò lè dé. Ohun tó máa kàn ṣe ní pé ṣòrí tó bá ti débẹ̀, wàá kọ́kọ́ ṣí ibi. Tó bá ti ṣí, wàá wá ṣe báyìí. Wàá wá tàn bí. Ṣé tí tó bá ti tàn, wàá wá rọra ṣí báyìí sí recording.
Okay.
Ṣòrí bó ṣe wà yín sí, ó ti ń record báyìí. And bó dẹ̀ ṣe wà yín sí, ó lè record for 2 days.
So bá ṣe ń bọ̀ lọ́la, very early in the morning, wà á ti lọ sí ìwà tí bá mi mount ẹ̀. At least I wà mẹ́ for 2 days. If anything stupid bá fẹ́ ṣẹlẹ̀, wà lé òun ló máa jẹ́ good evidence. Kò sí nǹkan tó máa ṣe.
Èmi ṣàgbàdúrà pé kí nǹkan kan máa ṣẹlẹ̀ torí mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi lọ dàbí pé ọmọ náà là ń rán sí náà.
Òòlè Ọlọ́run ní ṣe ẹ lọ́mọ náà, Ọlọ́run ní ṣe ẹ lọ́mọ tèmi yé mi.
Ah, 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 ah. Hmm. Hmm. Ah. Tẹ́niọlá, Tẹ́niọlá, ládùúrú ọwọ́ tí mo fi mú ẹ, ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ látìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi, so nǹkan tó fẹ́ fi sán fún mi nìyí, Tẹ́niọlá. So ìwọ o lè pàdé àpòpọ̀ mọ́ wọn tó fẹ́ yọ̀ mí. Ó dẹ̀ mọ bí ṣe jẹ́ láàárín ìlú yìí o. O fẹ́ dá yẹ̀yẹ́ mi sílẹ̀ àbí? So o fẹ́ bà tèmi jẹ́ sáàrin ìlú.
Rárá sá.
Ó ti ń bà tèmi jẹ́ díẹ̀díẹ̀.
Mi mọ̀ pé ibi tó máa padà já sí nìyẹn sá.
Ah, Tẹ́niọlá, ah, ọmọdé ti pa mí. Eh? Ti finish me o. Tẹ́niọlá, now where is the camcorder?
Mo ti mú fún àwọn ọmọ wọn sá.
O ti bímọ, o ti fún àwọn ọmọ ẹ. Ẹ ọmọ ta ló wá fún?
Mo mú fún àwọn ọmọ chief ní sá.
O ti gbé lọ fún boyfriend ẹ̀ ń lé àbí? Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó ti bà tèmi jẹ́, ó ti bà tèmi jẹ́, Tẹ́niọlá. Hello, come in.
Good afternoon, sir.
Ẹ káàsán.
I'm Inspector Lawrence from the police headquarters.
Have your seat.
Thank you.
Tẹ́ni, you can have your leave.
Hello, sir.
Ẹ máa wọlé o. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Lórí ọ̀rọ̀ olóògbé Chief Dúrójayé tó jẹ́ ọ̀rẹ́ yín tímọ́tímọ́, torí ẹ̀ ni mo ṣe wá, sir.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ gan-an ni wá. In fact, ọ̀rẹ́ àtìgbà èwe ni. A ti wà ilẹ̀ ti ta sí.
Okay. Also business partner as well.
Ẹ nígbà kan rí nìyẹn, nígbà kan rí. Ṣé ẹ mọ̀ wípé àwọn Yorùbá ní ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún? Ìgbà tí Chief Dúrójayé ó wò ó pé òun ti tó tán, ó dẹ̀ ti ń rí rẹ̀, ó dẹ̀ ní kí òun ò fẹ́ dá business pọ̀ pẹ̀lú mi mọ́. Mo dẹ̀ ní ok, ìgbà yẹn la ti pínyà.
Ǹjẹ́ ẹ lè sọ fún mi bí ọdún mélòó àbí ìgbà wo ẹ ti jọ ṣe business last?
Officer, ilẹ̀ ti ta sí díẹ̀. Ẹ á ti wà bí 2 years.
Okay. Ṣé kò sí ọ̀rọ̀ àríyànjiyàn lórí ọ̀rọ̀ olówó dé láàárín yín tó fi di pé ẹ jọ ṣe business papọ̀ mọ́?
Officer, mo sọ fún yín tẹ́lẹ̀ yìí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Dúrójayé. Ọ̀rọ̀ owó ṣe máa wá díjà wá sílẹ̀? No, ọ̀rọ̀ owó ò dájà wá sílẹ̀.
Ẹ sà, nínú ìwádìí mi, mo rí wípé bíi oṣù 3 sẹ́yìn, ó ní business tó dà pé ó pa ẹ̀yin méjèèjì pọ̀, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ owó wà involved tó worth ₦200 million.
No, ẹ má ṣì mí gbọ́, èmi pẹ̀lú òjò mọ̀ nípa business kankan. Olúkálùkù tí ń ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí n ṣe sọ tẹ́lẹ̀. Mo kàn fún advice ni bó ṣe máa ṣe business ẹ̀ tó ṣe bó ṣe máa wà successful. That's it. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni.
Jù bẹ́ẹ̀ lọ, ₦200 million tá à ń sọ̀rọ̀ nípa yìí, inú àkáǹtì yín gangan ni wọ́n sọ wọ́n yẹn sí.
Yes, inú àkáǹtì mi ló wà. Ìgbà tó wá bá mi, ó sọ fún mi pé àwọn business partners òun, wọ́n fẹ́ transfer owó sí àkáǹtì òun. Mo dẹ̀ sọ fún yín pé kí wọ́n transfer. Ó ní òun ò fẹ́ kí wọ́n gbé wọlé sí àkáǹtì òun, bóyá mo lè yá òun ní àkáǹtì mi. Wọ́n á ní, "Ah, wo ṣe làkáǹtì títí ẹ?" Ó ní owó tán fẹ́ san wọlé yẹn pọ̀ díẹ̀.
Ṣùgbọ́n òun ò fẹ́ káwọn èèyàn mọ̀ sí, most especially àwọn family wọn. So wọ́n dẹ̀ wọ́n fún l'account number mi.
Okay. Bá a ṣe jọ ń sọ̀rọ̀ lọ, mo lérò pé ọ̀rọ̀ yẹn lákọ̀ọ́kọ́ ẹni kò sí business tó dà pé ó pa ẹ̀yin méjèèjì pọ̀ àti ọ̀rọ̀ olówó dé.
No, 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 no.
That's good. Ní àkókò yìí, èmi á dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò tẹ́ fún mi láti lè bá yín jomi tó rọrọ̀. Tí ìbéèrè bá ṣì wà, màá máa kọ sí yín sá. Ẹ ṣé mo sá. Thank you.
Gbọ́dọ̀ act smart o. Gbọ́dọ̀ act smart. Ọlọ́pàá. Hello, Alex. Yeah, èmi ni. Wo, mo ní iṣẹ́ kékeré kan fún ẹ. Alex, mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ kan lálẹ́. Ẹ mọ secretary mi náà.
Tẹ́niọlá.
Yes, Tẹ́niọlá. Mo fẹ́ kẹ́ bá mi mú kúrò lọ́nà.
Bàbá, ṣé ẹ fẹ́ ká kidnap ẹ ni àbí ká kó pa?
Yes. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Mi ò fẹ́ any traces from any angle. I don't want any traces from any angle.
All right.
Huh? I know you can do it.
Sure, no problem. Okay. Thank you, sir.
Bí mo ṣe get pé secretary mi òun ló wà behind it nìyẹn. Wò ó, Lawrence, mi ò mọgbọ́n tó máa dá. Anyhow tó bá ṣe lè ṣe, bá ṣe máa rí evidence yẹn gbà padà. Nítorí pé tá a bá gbà padà, wàhálà wà o. Ṣó mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn lọ́n capture sínú camcorder?
Ọ̀rẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àfọ Ọlọ́run.
Ọlọ́run tó bí. Ọ̀rẹ́ mi, nígbà tí wọ́n sọ fún mi pé iléeṣẹ́ wa ni wọ́n award contract yẹn fún, ládùúrú àwọn tó sọ mí torúkọ pé àwọn Korea yẹn wá wòye pé àwa ni kíní yìí tọ́ sí.
Àbúrò Ọlọ́run. Ọlọ́run ni.
Ìgbà tí mo gbọ́.
Ọ̀nà àrà lọ́lọ́run gbà ṣiṣẹ́ mẹ́, ọ̀nà àrà ni Ọlọ́run gbà ṣiṣẹ́ mẹ́.
Inú mi dùn.
Kò sẹ́ni tó lè lọ́lọ́run dúró, kò sí ẹni tó lè dá dúró.
Ọlọ́run. And mo jẹ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣẹ.
Àmín, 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 ọ̀rẹ́ mi, àmín, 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 àmín.
Ó máa máa lọ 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 títí láíláí ni. Lọ.
Kò sí ẹ ṣó wá rí ọ̀rẹ́, Ọlọ́run wà ní fèsù sí wa láàárín.
Àmì àṣẹ.
Ta máa ṣe ń sìn ní nígbà tó owó dẹ̀ ti wà lákàùntẹ̀, ó yá ká bẹ̀rẹ̀ ṣe next week ni, àbí kí ló fi o?
Èmi náà wò ó, ká bẹ̀rẹ̀ àbí?
Ẹ ká bẹ̀rẹ̀ next week.
Ká máa ṣe lọ bẹ́ẹ̀.
Ó ti yá nìyẹn.
Á dẹ̀ máa lọ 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 lọ. Wo, this calls for celebration.
Ẹgbẹ́ kọjá ní ká mú nǹkan.
Ká dà padà.
Ẹ já mú nǹkan, já mú nǹkan rẹ mi. Ọpẹ́ Ọlọ́run. Wọ́n á gbà. Èdè mi ni. Ọmọ gbé kan wá, gbé kan, gbé kan já wọn rẹ.
Tí wàá rí i pé ewu ń bẹ lóko lóńgẹ́.
Bẹ́ẹ̀ni, chief. At this junction, a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Ah, a gbọ́dọ̀ act very very fast. A gbọ́dọ̀ ṣọpọlọ wa lè gọ́nsìn. Nítorí nínú investigation tèmi gangan, mo get to know wípé ọwọ́ lọ́ọ̀yà Jùmọ̀kẹ́ òun ni evidence tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ wá.
Ìyẹn camcorder yìí, ọwọ́ lọ́ọ̀yà Jùmọ̀kẹ́ ló wà. Ṣẹ̀rí bí secretary yín bó ṣe mú kúrò ní ọ́fíìsì yín jọ yẹn, ọmọ chief ló fi lé lọ́wọ́. Ọmọ chief ló wá mú lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà Jùmọ̀kẹ́. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, evidence yẹn wà lọ́wọ́ lọ́ọ̀yà Jùmọ̀kẹ́.
Who is lawyer Jùmọ̀kẹ́?
Lọ́ọ̀yà Jùmọ̀kẹ́ yẹn nìyàwó Lawrence.
My wife?
Yes, your wife. Camcorder yẹn ó wà lọ́wọ́ ìyàwó ẹ̀ báyìí.
Ó tẹ̀ dá bẹ́ẹ̀ tó jẹ́ pé lé ló ṣì wà. Ṣẹ́jú wá rí i pé ewu ń bẹ lóko lóńgẹ́ wa báyìí. Ẹ wò ó, Lawrence, bó ṣe máa rí kinní yẹn gbà padà tó dẹ̀ máa bá wa destroy ẹ̀, kí tẹ́ni mo sọ, ó máa mú wá fún mi, màá destroy ẹ̀ fúnra mi. Ẹ ti wá mọ nǹkan tọ́lọ́run fi ṣe èyí secretary yẹn, mo ti ní káwọn boys mi kan yanjú yẹn.
That's the best.
Ṣó ti gbọ́, Lawrence? A ní ìdá tí sọ̀rọ̀ jù, òun náà ló ti gbọ́ yẹn. Ọwọ́ ìyàwó ẹ̀ ò ní evidence wà báyìí o. Ìwọ ló máa mọ gbogbo ọgbọ́n àrékérekè tó máa lò fún, tó máa fi tàn gbà jáde lọ́wọ́ ẹ̀ ní kíákíá, ní pápápá ni o. Ṣó ti gbọ́? A ní láti act fast o.
Chief, ẹ má worry, èmi máa sa gbogbo agbára mi láti lè make sure pé I destroy ká. Lọ́tẹ̀ yìí a máa find out, máa mọ̀ pé mo rí gbogbo nǹkan tá a fẹ́ ṣe.
I don't want you to try kan ni mo bẹ̀ sọ. Lọ wá box jáde, find out the pin. Lawrence, ṣó mọ̀ pé tó bá jẹ́ pé àwọn people yìí wọ́n play CD ọwọ́ wọn ní kóòtù láàárọ̀ yìí, ṣó mọ̀ pé nǹkan tá à ń sọ ìkọlẹ̀ àbá máa sọ? Ó dẹ̀ ń sọ fún mi pé ò mọ ibi tí woman yìí gbé kinní yìí sí. Lawrence, ìwọ àti woman yìí lẹ́jọ́ ń gbé lé, so o ò lè sọ pé o ò mọ ibi tí bọ́ọ̀sì yẹn wà. Lawrence, please, please, my life is in danger. Gbogbo ọ̀nà tó bá mọ̀, gbogbo surrounding yìí, o gbọ́dọ̀ jẹ́ kí bọ́ọ̀sì yẹn di rírí. I want to see that box because láì rí box yẹn, àkàrà lè tú sépo. Mi ò ní sọ́jú ẹ lọ. I have nothing.
Ọkọ mi, please and please. Pin code yìí ṣe pàtàkì. A dẹ̀ need láti present ẹ̀ ní next court.
Seriously, I can't remember the pin I used to lock the box. Can we just find any other means to destroy the box?
Like,
Let's destroy it. Jẹ́ ká destroy it.
báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ká destroy lawyer's evidence box. Ó dẹ̀ mọ̀ pé DPO mọ̀ wípé box yìí wà lọ́wọ́ wa. Wọ́n dẹ̀ ní kí àwa méjèèjì fi pin code wá sí i.
Well, èmi ò mọ nǹkan tí èmi lè sọ mọ́. Jẹ́ ká destroy.
Okay. Báwo ló ṣe sọ̀rọ̀ like you're not a police officer? Or are you not the IPO in charge of this case? Àbí o mọ nǹkan tí ó mean if anything should happen to this evidence box? Níbo ló ń lọ? Lawrence, we need to present this case at the next court or else I return this case against you.
Lawrence. Kí ni original code tó fi ti box tí evidence wà ní? You don't want to talk? Máa pa ẹsẹ̀ jẹ́. What are you doing? Why you feel cooperate?
I'm out. Oh, God! Take it easy on me now. Now, kí ni code number tó fi ti box evidence yẹn wà nú ẹ̀? Oh, down, down, down! It's okay, it's okay, it's okay, it's okay. I will tell you, I will tell you. Code.
Don't shoot me, don't shoot me. Oh, I will tell you. So, 87, 87. 87. Don't kill me. 87. 87, the code. 87. 87.
Lawrence.
Yes, dear.
You're cold.
After you.
Lawrence, má trick me o. I'm telling you now, má trick me.
Baby, I said after you. Come on.
Okay. Wow. Oh my God. I love you, baby. I'm so sorry. I'm sorry.
I love you more. Try to trust me, okay?
Okay, I'm sorry.
Mo ń gbọ́ gbogbo àlàyé ẹ̀. Ẹ̀hẹ́n. Look here, kò sówó kankan tí fẹ́ sọ fún ẹ. Tí n bá ti fi ojú mi rí container, then I pay you. No, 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 no. Tí n bá ti rí container, màá sanwó ẹ̀ fún ẹ. I transfer your money. Ibi tí mo dúró sí nìyẹn. Yes, I'm not paying dime until I see that container. Wò ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Lórí fóònù fún mi. Hello? Hello, Lawrence. Alpha, Alpha. Wow! Ẹ ti rí sí? Ẹ ń bó ló wà sí? Ó yá, ó yá, máa gbé bọ̀ lọ́dọ̀ mi. Èmi gan wà nílé. Máa gbé bọ̀, máa gbé bọ̀ ká lè destroy ẹ̀. Máa bọ̀, máa bọ̀, mo wà nílé. I will be waiting for you, I will be waiting for you. No problem, no problem.
Ní agbára Ọlọ́run, a máa present evidence yẹn ní next court.
Wow. Oh, thank you. Ẹ lọ́yà, ṣé kò ní dàbí ti last court yẹn ṣá?
No. I'm sure after the judgment, we'll all sit and celebrate it.
Oh, I pray so. God. Thank you very much.
Thank you.
But lọ́yà, ẹ wo, mi ò understand Officer Lawrence nowadays. Ó dàbí ẹni pé wọ́n ti gba bribe lọ́wọ́ Chief Adams.
It's not like that.
Ẹ wo, ìyẹn ò tún wá kéré o. Ó tún máa avoid wa, wọn kì í bá wa sọ̀rọ̀. Bóyá máa ń ṣe tẹ́lẹ̀, wọn kì í ṣe bẹ́ẹ̀ mọ́.
A ní kí ẹ má worry. Gbogbo ẹ̀ ló ti níyànjú.
Ah, ẹ ṣé gan lọ́yà, God bless you.
All right. So let's meet on Monday.
Okay, ma. Thank you very much.
You just need to wake up. Jùmọ̀kẹ́, ó ní láti wake up. Láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀. Sórí, kò ń ṣe gbogbo èèyàn tó bá rìn báyìí lẹ̀mí wà lára wọn o.
Kí ni mo fẹ́ ṣe?
After the attack ni Lawrence ti change seriously.
Then o ní láti find out nǹkan tí ọkọ ẹ fi change sí ẹ.
Ṣọlá, kò lè yẹ.
Hmm?
Not just to only me, but to everybody ni Lawrence ti change sí. Kò understand anything of the past.
Then ìwọ gan níṣẹ́ láti ṣe.
How?
O ní láti wádìí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọkọ ẹ gangan. For real.
Congratulations. Congratulations.
Thank you, sir.
Ah ah. Téèyàn bá ń gun ẹṣin inú mi, kò ní pẹ̀sẹ̀.
Ọṣẹ Olúwa ni.
But Lawrence, nǹkan kan sì ń yà mí lẹ́nu.
Yes, sir.
Nígbà tá a wà nù kóòtù lẹ́ẹ̀kan, tó fẹ́ play CD yẹn, ìdí mi ti domi. Nǹkan tí ò wá yé mi gangan ni wípé nígbà tán ti bọ̀ báyìí, kátùn ni mo kàn rí tó gbé yọ.
Ṣé yẹn? Ara iṣẹ́ ọwọ́ mi nìyẹn.
Ah! Iṣẹ́kíṣẹ́ ọmọ
Mo ṣe kí inú yín lè dùn náà ni, sir.
ẹkùn. Wo, this is cause for celebration. A máa wẹ ilé.
Bẹ́ẹ̀ni, sir.
Ah! Ikú mi ò dá kékeré.
Thank you, sir.
Fine. How are you? Now you get me two wine cups.
Okay.
Eh? Ah, to celebrate.
Can you sing for me?
Sing for you?
I mean, the song you sang on our wedding day.
Oh, I sang a lot of songs that very day. Which one exactly do you want me to sing for you?
Which one, báwo? Ẹyọ kan ló kọ jọ.
Really?
Yes.
Mi ò lè rántí. Maybe kò rán mi létí, sweetheart.
Rántí fúnra rẹ̀.
Oh. I can't remember, my dear. I can't.
Lawrence.
Yes, dear.
Okay. Ó ní ọ̀rọ̀ kan tí ó sọ sí mi létí níwájú altar. Can you say it again?
I said a lot to you now while we are on the altar. But ewu gan ló fẹ́ kí n sọ fún ẹ.
Your special love statement.
Oh, did I have any special love statement?
Yes. The first time we met. The first time in my parents' house. And ní ọjọ́ wedding wa nígbà tí wọ́n ní kó kiss me. Òun ló sọ. And you like that particular word very much.
Ah, sweetie, to be sincere with you, kì í ṣe gbogbo yẹn ni mo fẹ́ máa gbé sórí because now I'm not a family man.
Lawrence, what nonsense are you talking about?
Yes, dear.
Èwo ló wá fẹ́ gbé sórí? Okay, dá mi lóhùn. Kí ni special date ẹ?
My special date.
Yes.
My special date. My special date is my birthday, of course.
Yes.
You know that.
Wow.
So you see now you're smiling, sweetie.
Okay.
Yeah.
Ọjọ́ wo ni ọjọ́ birthday?
Hmm? My birthday.
Yes.
Oh, ìwọ tó jẹ́ ìyàwó mi, ò ní mọ birthday date mi. Ṣé o fẹ́ sọ fún mi pé o gbàgbé ni?
Mi ò gbàgbé. I just want to hear it from you.
You want to hear from me?
Mm-hmm.
Oh my God. Oh.
Lawrence, answer me first.
Ọ̀rọ̀ yìí àbí nǹkan mi. My phone is ringing. Let me pick up my call.
O need láti dá mi lóhùn.
It seems there's something else.
Lawrence.
Hello? Hello?
Lawrence. So many things nípa ẹ̀ ló ti change, sir. Everything nípa Lawrence ò yé mi mọ́. Ó ní mo fi ní kí n wá bá yín, sir.
Èmi náà ti ń observe for the past 3 months pé ìwà tí Lawrence wù yàtọ̀ fún bó ṣe mọ̀ tẹ́lẹ̀. Ìgbà tẹ̀lẹ̀ tí rẹ̀ evidence pé bóyá laxity wà nínú iṣẹ́ tó ń ṣe. Ògẹ̀ bọ̀ tí mo gbọ́ ń sìn, màá tètè take action láti wádìí who is that Lawrence pẹ̀lú gbogbo àwọn activities tí mo ń rí.
Ibi tí ó burú sí, sir. Hardly ni Lawrence máa ń answer past questions èmi àti ẹ̀.
Are you sure?
Yes, sir. Even agídí ló fi rántí password tí a fi ti evidence box tí a tọ́jú evidence yẹn sí, sir.
Nǹkan tẹ́ máa ṣe fún mi ni.
Good day, sir.
Good day, how are you?
Fine. Good morning, Mrs. Lawrence.
Good morning.
This is Officer Kemisola. Òun pẹ̀lú Officer Lawrence náà dìjọ ń ṣiṣẹ́ pọ̀ nínú ọ́fíìsì. Ìyàwó Officer Lawrence ní ẹjọ́ ẹ̀ ló wá fi sùn. Ẹ jọ, ǹjọ́ notice any changes kan lára Lawrence lẹ́nu ọjọ́ mẹ́ta?
Ah, changes bíi ti báwo, sir?
Pé bóyá odidi pé ìwà ẹ̀ tó ń wù tẹ́lẹ̀ pẹ̀lú ètò ń wù sí kò tálè rárá, kò jọra wọn.
Ah, not at all. Me observe irú nǹkan báyìí, sir.
Okay, sir. Bóyá káwọn náà keep a watch on him since tó jẹ́ pé colleague ni wọ́n.
Okay.
We love to take my leave, sir.
Thank you, Mrs. Lawrence.
Máa pè yín tí n bá ti délé, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ explain fún yín.
No problem, no problem.
All right, sir.
You take care of that.
Okay.
Have a good day.
All right.
Lawrence, sórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń observe àwọn kankan and bí ìyàwó ẹ̀ yìí bó ṣe ń lọ up and down, bó ṣe ń tọpinpin nǹkan tí ò yẹ kó tán yìí, mo believe pé gbogbo nǹkan tá a bò ló máa tú jáde o. And tó bá dẹ̀ lè fi tú, we are not safe, we are not safe.
Kí lẹ rò pé a lè ṣe, sir?
Kẹ́mi, kí ni wọ́n fi pa máa ṣe? A máa mú kúrò lọ́nà ni. We have to get rid of her.
Of course, nǹkan tá a lè ṣe náà nìyẹn.
Ah, chief, èmi ò rò pé pípa lady yẹn ló máa jẹ́ next step, sir. Lawrence wà níbi tá a fi sí, ìkáwọ́ wa ló wà. Tá a bá mú kúrò lọ́nà, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ wa náà. Èmi ti wà ń bẹ̀ already tó yẹ kó mo represent ẹ̀, so gbogbo àwọn lapses tó dà pé èmi náà níyẹn, sir, máa catch up within little time, máa wà okay.
Mr. Man, what are you saying? Ah ah, à ń wíru òun wíru.
Kẹ́mi.
Ṣé rí ọmọdébìnrin, èmi náà ti ń observe ẹ̀ tipẹ́tipẹ́. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ó ti ń tọpinpin nǹkan tí ò yẹ kó tọpinpin rárá àti rárá. Ẹ̀mẹ́wàá ló ń wá sí station wa ń bẹ̀yẹn tó wá ń complain nípa Lawrence. Ẹ Lawrence ò rántí password kan, ẹ Lawrence ti change, kò rántí kinní kan, kò rántí gbà. Ó ti ń tọpinpin jù, ó ti ń tọpinpin jù. Bó dẹ̀ ṣe wà ẹ́, tó bá lọ tú iṣu désàlẹ̀ kòkò, nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ.
Òun kọ́ o.
Ó máa tú wa fóònù o. It's better we get rid of her now.
Ẹ Kẹ́mi, wò ó, màá fẹ́ kó bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀. Mo believe pé bọ̀bọ̀ yìí ti ń fall in love. Yes, o ti ń fall in love.
Chief, not at all, sir. Me fall in love? Nǹkan tí mo kàn ń try láti lè jẹ́ ká wò ni pé tá a bá pa Jùmọ̀kẹ́ ń sìn, another investigation tó máa carried out, ó máa carry out, tó dẹ̀ jẹ́ pé ó máa lead sí nǹkan míì ká tó mọ̀ ń sìn o, gbogbo àwọn eléyìí tá a ti ṣe sẹ́yìn ó máa wú jáde and it's gonna affect us.
Lawrence, ṣé n sọ fact kan fún ẹ sìn? A máa get rid of her ni. Yes, a gbọ́dọ̀ pa because kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ló gbà.
Àbí náà.
Tó a bá pa, tó bá ṣe gbogbo ìwádìí wọn, ọ̀dọ̀ ẹ ló ṣì ń bọ̀ ló ń gbé case bọ̀. That means àwa náà la ṣì wà ń bẹ̀. Kí ló ń sọ lẹ́nu yìí náà?
Àbí náà. Ah, ọ̀dọ̀ wa náà ló máa gbé wá. Àwa náà la máa wà in charge case yẹn. Àwa ládé máa mọ bá ṣe máa pa, bá ṣe máa kún, tí gbogbo ẹ̀ máa fi die down. Ah, ẹ wo chief, nǹkan tẹ́ sọ yẹn náà la máa ṣe. A máa pa ọmọdébìnrin yẹn ni.
A gbọ́dọ̀ pa náà.
Kó lè jẹ́ ká rí mú mi. Because tí ẹ ti pọ̀ jù, tí ẹ ti pọ̀ jù.
Ah, ebi ń pa mí gan, kí ló ṣe?
Your favorite.
Ah, that's good. Èwo ni méjèèjì?
Yeah. Favorite food mélòó ni wọ́n ní?
Méjì, of course.
Èwo àti èwo?
Ìkọ́kọrẹ́ and ebiripopo tó túmọ̀ sí ebiripo.
Kí lè sọ sí? Ìgbà wo ni ìbìrìpò or whatever you call it, ìgbà wo lè yẹn to the best food ẹ̀?
Látìgbà tí mo ti gbọ́njú ni mo ti ń jẹ ebiripopo tó túmọ̀ sí ebiripo. Good food, delicious.
Ó dáa o, favorite food ẹni mo sè, mi ò mọ nǹkan tó ń sọ ebìrìpò or.
Ìkọ́kọrẹ́ and ebiripopo tó túmọ̀ sí ebiripo.
Hands up, everybody.
Mr. Jimoh, not Lawrence. Are you surprised? You are under arrest.
Stand up.
Surprise?
And remain silent, okay? Ah!
Bó ti ní yóò burú o. Ẹ̀yin ṣàfihàn báyìí.
I'm an officer. I'm an officer like you. We are colleagues.
Hey, shut up your mouth. Now, Mr. Man, tell me the truth. Who are you?
Officer Lawrence.
Tún parọ́. Wojú mi. Ọdún wo ni wọ́n join police force?
Ṣé náà mi ò rántí?
Are you mad or something? Oh, rántí kí ni?
Kódà, kí lórúkọ fún magic police station yìí?
Ṣẹ́gun Adéwálé ni. Ṣẹ́gun Adéwálé.
Mr. Man, heaven help those who help themselves. Now, o ní láti ran investigation yìí lọ́wọ́ kí àwa náà lè ràn ẹ́ lọ́wọ́. Cooperate pẹ̀lú wa, and that's the best option you have. Mr. Man, tell us the truth. Your true identity.
I'm Inspector.
Officers. Ẹ fi bàbá yẹn lẹ fún mi.
Sorry, ma. Commissioner ti ní kí anybody má dá sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Even DPO is not allowed. I'm sorry. Oya! Dáhùn!
You can go.
All right, no problem. Well done.
Now, Mr. Man, back to you. Listen and listen good. So, tó fún wa. Sọ kí ni?
Sọ̀rọ̀! Okay, oya. Kí lorúkọ assistant commandant college tó lọ?
Assistant commandant.
The real Lawrence nínú ọ́fíìsì yín nítorí pé kí case yẹn kó ba lè die down, kó má rojú tó ẹ̀. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan ni mo ṣàlàyé fún yín. Mo bá Dúrójayé nítorí 200 million tó gbé sínú àkáǹtì mi, mi ò mọ bí èṣù ṣe wọnú mi. Iṣẹ́ èṣù ni. Officer.
Ó wá ní kó help ẹ. Wọn ò lè help ẹ. Ìwọ àgbàlagbà lásán lásán, ò lójútì. Ìwọ tó yẹ kó jẹ́ good example, ó wá sọ̀rọ̀ ẹ̀ di bad egg. Ìwọ tó yẹ kí àwọn aráàlú wa máa bá fún advice kó lè ràn wọ́n lọ́wọ́, ìwọ ló wá sọ̀rọ̀ ẹ̀ di ọ̀bàyéjẹ́. Good. For your information, tó bá dijọ́ Monday, máa fojú balẹ̀ ẹjọ́. Ó yá, dìde.
Mummy, ṣe rí i pé ó yẹ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó yẹ ká celebrate because time tá a wà yìí ní ó yẹ kí inú wa dùn jù, ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, tèmi tọ́pẹ́, kódà ó ṣe déédéé ọpẹ́. Ah! Ajá tó lọ ilé ẹkùn ni tó bọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àìmọye irú ọ́fíìsà bẹ́ẹ̀ tó jẹ́ pé tó bá ti lọ, ó lọ nìyẹn, àní gbúrò wọn mọ́. Ó yẹ ká dúpẹ́ pé tiwa lọ, ó tún padà. Ó yẹ ká pe àwọn ọ̀rẹ́ wa wọlé, ká celebrate ẹ̀, ká rọtí wọlé, ká pẹran, kó ní kí là ń ṣe, ká ní aṣọjọ́ bí.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọkọ mi, ṣé bàbá mi tiẹ̀ náà dáa.
Mummy, ṣe rí, ẹ bá mi bá Officer Lawrence sọ̀rọ̀, ẹ bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀. Ṣe rí Officer Lawrence lọ́tún, Officer Lawrence lósì, Officer Lawrence níwájú, Officer Lawrence lẹ́yìn, ẹ ṣáwọn nìkan ni? Èló gan níjọba ń sọ fún wọn tó jẹ́ pé tó bá mú ọmọ yahoo lẹ́ni, Officer Lawrence lè bá ń bẹ̀. Tó bá mú olè lọ́la, Officer Lawrence ni. Tó bá ní wọ́n pa èèyàn kan, Officer Lawrence ni. In fact, àtẹ̀yàn tó ṣẹ̀ o, àtẹ̀yàn tí ò ṣẹ̀ o, tẹ bá sì mú ọ pé wọ́n wà nù sẹ́ àbí wọ́n ti ẹ̀yìnbọn fún wọn lẹ́sẹ̀ báyìí, ẹ̀gbọ́n mi ni. Kí ló dé? Ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Èló gan níjọba ń sọ fún wọn tó fẹ́ sọ̀rọ̀ àwọn di èèyàn kan SARS, èèyàn kan lágbá, kò dáa. Ẹ ṣáwọn nìkan ni?
Ó wá rí, ó wà ní dáadáa mi. Jẹ́ ká jọ kẹ́nu bò, ká jọ bá wí ni. Kó lè mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Ah ah, iṣẹ́ ọba ló ń ṣe. Kó má joyè àṣìṣe ọba kù. Èèyàn máa ń ṣe ọba, máa ní sùúrù ni. Jọ torí Ọlọ́run, màá fẹ́ kájọ dẹnu bò, kájọ bá sọ̀rọ̀. Má fi dá mi jọ.
Mo ti gbọ́. Ẹ máa gbìyànjú, ẹ máa bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ti ń di bí ìjà, èmi ò fẹ́ kéèyàn kan fìbọn fọ́ èmi lẹ́sẹ̀ o.
Kò lè dìjà tí mo wà ń bẹ̀, kò lè dìjà.
Ẹ̀gbọ́n mi ni wọ́n, máa bá wọn sọ.
Àbí tára ni ẹni bá ń jẹ kòkòrò mọ́bì, téèyàn bá sọ fún kurukẹ́rẹ́ ẹ̀ kò ní jẹ́ kéèyàn sùn. Kó má di pé bí èèyàn ò ní lè rìn mọ́ títì, àwọn ọmọ lè máa léèyàn mú kiri, ọmọ yahoo kan kan ní jẹ́ kéèyàn gbádùn.
Original Inspector Lawrence.
Thank you, sir.
Congratulations. You have my file.
Kí ló dé tó dá mi dúró tó tó yìí náà?
Ẹ má bínú, traffic díẹ̀. Madam,
Nǹkan tó ń ṣàlàyé fún mi lórí fóònù ò yé mi, kí ló ṣẹlẹ̀?
mo ti rí solution sọ̀rọ̀ Officer Lawrence o. Wàláì, mo rí look alike. Wọ́n ti jọra jù, madam. Tẹ́ ẹ bá rí ẹni tí mò ń sọ, ẹ máa máa sì mọ́ ni. Ó ti pọ̀ jù.
Ìwọ rí look alike Officer Lawrence?
Mi lè parọ́ fẹ́ mà.
Ṣé yẹn possible ni?
Mi lè parọ́ fún mi. Mo ṣẹ̀ṣẹ̀ believe pé ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé méjì méjì ló ń dà. Mo ṣẹ̀ṣẹ̀ believe.
Ok, kí ni proof tó ní?
Ẹ ṣé, madam. Mo snap ẹ. Èmi àti ẹ lájọ ẹ wò.
What nonsense! Irú rubbish wo rè? Ṣé máa mú mi ṣeré ni? Officer Lawrence rèé náà.
Jimoh ní cement lélẹ̀ o. Kò fi sáà kan débi kó tiẹ̀ máa mọ ọ̀pọ̀ ọlọ́pàá. Kò mọ ọ̀pọ̀ ọlọ́pàá kó dá abúlé ìgbà gan kò dé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tẹ̀ ń wò.
Jimoh ní Jimoh ní kí you don't tell me that.
Cement lélẹ̀ nǹkan. Ìgbà tí mi náà kọ́ rí, tí ẹ bá rí, mo lanú lẹ̀ báyìí. Mo gbà ṣé Officer Lawrence ti change career ẹ̀ ní gbogbo yóò ti ń ta cement lóòótọ́ ni. Tó bá lóun ọmọ ọlọ́pàá, tó wá yà mí lẹ́nu tó lóun dàgbélé ẹ̀gbà rí. Ọmọ ọ̀nà abúlé ẹ̀gbà rárá. Ní Ṣàgámù tó ti ń tajà kò sẹ́ni tí ò mú bẹ̀. Tí n bá ti débẹ̀, tí n bá ti béèrè Mr. Jimoh ní cement, kò sẹ́ni tí ò mọ̀ bí owó.
Lọ́nà ṣó o rò pé mo ní time láti máa fi ṣeré ẹni àwọn ni? Ó lọ ya Officer Lawrence, wọ́n sọ fún mi pé orí look alike. Officer Lawrence gbogbo rẹ̀, ṣé mo fẹ́ dààmú tì ní?
Kó ba lè dá ẹ lójú, mo mọlé ẹ̀. Ètò tí wọ́n yà mí lẹ́nu ju àbúrò mi ọ̀gán ló ń fẹ́ o. Mo ní access láti wọlé ẹ̀ tí n bá fẹ́ wọlé ẹ̀.
Ó dá ẹ lójú nǹkan tó ń sọ.
Very sure, madam. Boyfriend àbúrò mi ni, ó dá mi lójú gidi ni. Mi ì sáré Officer Lawrence pẹ̀lú àbúrò mi rí.
Ok, jẹ́ àdọ́dọ̀ jù.
Congrats. Keep it on.
Thank you, sir. Angel, how many months need doctor be?
4 months.
4 months. Wow. There's nothing you can do than to go for an abortion.
Abortion.
Yes, you need to abort it. You can't keep it. Yeah, you can't keep it.
Yes, you have to do it. Fọkànbalẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe.
Okay.
Thank you. It's okay.
Olólùfẹ́ mi, inú mi dùn gidi gan-an ni fáṣírí mi tó bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé nígbà tó ń ka orúkọ àwọn criminals tó wà behind the case, ó ò dárúkọ mi mọ́ wọn. Ó jọ mí lójú gan ni o, and mo really appreciate it. Mo wá ń fi àsìkò yìí, mo wá fi ń sọ fún yín pé mo ti lóyún. I'm pregnant for you. Mo dẹ̀ ń ṣèlérí fún ẹ wípé tí mo bá bímọ láyọ̀ àtàlàáfíà, orúkọ ẹ̀ ni mo máa sọ ọmọ ẹ̀, Jimoh. Thank you very much. Ó fi hàn mí pé ìfẹ́ òtítọ́ ni o ní sí mi. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn. I love you. Mi dẹ̀ ní gbàgbé ẹ títí láéláé.
Ó ṣeni láàánú pé ìyàwó yóò survive abortion operation.
Oh my God. Ah, doctor, báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣe? Ah.
Sherry, mo gbìyànjú nǹkan tí mo lè ṣe, but unfortunately, ó give up the ghost. Officer Lawrence, in the first place, why tẹ ṣe máa ní kíyàwó yín lọ ṣẹ́ oyún?
Doctor. Oh my God. Doctor, ẹ ṣáà mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. At least ẹ ń wo TV stations. Oh my God. That criminal impregnated my wife. She impregnated my wife. And then I expect me to keep baby. She can't keep it. I can't keep it as well.
Sherry officer, tí mo bá jẹ́ màláìka yìí, máa sọ fún yín pé kẹ́ keep oyún yẹn. Ẹ gbọ́ ọmọ fọlọ́mọ, ìyẹn sàn ju kíyàwó yín wá bóyún yẹn kú lọ. But anyhow, ẹ máa ní láti take heart.
Morning there.
Oh, how was your night?
Fine, thank you. Mo ní kí n dress up kí n lè lọ fún abortion yìí.
Abortion? Angel, ò ní lè lọ fún abortion yẹn.
Kí ló tún dé?
Ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí èèyàn kó ti ọwọ́ èmi àti ìwọ bọ̀.
Àmì, but.
No, there's no but. Tí Ọlọ́run bá gbàdúrà wa, tó bá bí ọmọ náà láyọ̀ àtàlàáfíà, a máa gbé ọmọ náà lọ sí motherless babies home. Okay?
But kò mọ̀ wípé oyún wà lára mi.
Oh, Angel. Kò sígbà tí ó ní mọ̀, àwọn èèyàn máa sọ fún pé ó lóyún, ó bímọ. And it's too dangerous for the kind of job you and I.
Okay there. I understand. O ṣé. I'll always love you.
Love you too, my baby.